Orúkọ mi ni Alhaji Moruf Ọláyíwọlá, Tampan Governor, Ọ̀ṣun State Chapter. Ẹ ṣé gan. Nǹkan tá à ń ṣe níbí báyìí, òní là ń ṣe fìdáwò Murphy Àfọlábí ní Ọ̀ṣun State. Kí Ọlọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí. Actually, ikú ẹ̀ kò dùn mọ́ wa and àárí pé bá a ṣe ń ṣe níbí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe lọ́wọ́ lẹ́kọ̀ọ́. But ní Ọ̀ṣun State, àwa ò fi òkú Murphy pa owó, àgbà wa nǹkan bọ̀ lọ́wọ́ anybody. Ìrèdè tọ́lọ́run fún alágbára là ń ṣe, tó jẹ́ pé àfi pa owó, àsìgbà kọ́bọ̀ lọ́wọ́ èèyàn kankan. Bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fi pa owó, àwọn ò fi pa owó lọ́ṣun State ni ló jẹ́ ká rọra ṣe níwọ̀nba agbára wa ká.
Ẹ ṣe dájú wa. Tá a bá ní kí àwòsà nípa àwọn gan ni Murphy Àfọlábí kò gan ní industry kan tó mú kí gbogbo èrò ó pọ̀ tó báyìí, ìyẹn fún ti ọjọ́ kẹjọ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí sà.
Ẹ ṣe gan. Gbàtéèyàn máa ń hùwà, èèyàn kì í mọ̀, but Ọlọ́run ló máa ń sọ nítorí yẹ kọ́pọ̀lọpọ̀ wa máa bẹ̀rù fún nìyẹn, nítorí kí ọ̀pọ̀lọpọ̀ wa máa bẹ̀rù nìyẹn ìnirú ọjọ́ àsìkò báyìí, ọjọ́ ìgbẹ̀yìn. Kò ń ṣe nǹkan tó bá sọ lójú èèyàn pé ọkùnrin mi, wọ́n lè máa bẹ̀rù nígbà tó sọ, but eléyìí tó máa ń ṣe nígbẹ̀yìn lẹ́yìn èèyàn ló ṣe kókó. So kí kálukú tún ìwà ẹ̀ ṣe, iṣẹ́ ọwọ́ kálukú ló lè dáhùn ìbéèrè yẹn.
Tí a bá ní kí á wò gẹ́gẹ́ bí Murphy Àfọlábí ṣe jẹ́ ìyẹn ní òṣèré orí ìtàgé nínú ẹgbẹ́ TAMPAN, gẹ́gẹ́ bí gómìnà TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀ṣun sà, ìbáṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti Murphy Àfọlábí, tó nípa rí pé láti ìgbà tá a ti dédé rí tí ẹ ti ń ṣe kùrùkẹrẹ pé kí nǹkan má bàjẹ́, kí nǹkan lè lọ bó ṣe yẹ kó lọ sà?
Ẹ ná, àkọ́kọ́, ojúṣe tèmi ni mò ń ṣe pé kí nǹkan má bàjẹ́. Kò sí ó náà, ó ń behave normal, ó ń ṣẹgbẹ́, but ó belong sẹ́kọ̀ọ́, but so far tó jọ mọ wa níbí, dandan ní káwa náà kó ipa tiwa láì jẹ́ pé aká rẹ̀ lórí rẹ̀. Lagos, Èkó ló belong sí, but ọmọ wa ní lọ́sùn, àwa lábí ibi Ọ̀ṣun ló ti kọ́ṣẹ́ lọ́dọ̀ Dagoro ń bẹ̀ yẹn. Àwa la ṣe freedom fún, àtúnyà fíìmù fún tàbí ṣe freedom. Title fíìmù yẹn ni Balógun Kújẹyọ, tèmi kópa nú ẹ̀ dáadáa. Balógun Kújẹyọ ní title fíìmù yẹn tá a ṣe fún nígbà tó ṣe freedom, tèmi gẹ́gẹ́ kópa nínú fíìmù yẹn. So ó jẹ́ni tó súnmọ́ wa dáadáa, tó súnmọ́ mi gan personally, tí mo lè sọ púpọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n wọ́n ní díẹ̀ ní ká sọ nípa ọ̀rọ̀ ẹni tí ó ti kú.
Gẹ́gẹ́ bí gómìnà TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ẹ̀yin gangan jẹ́ sà, àwọn èèyàn nílò láti mọ díẹ̀ nípa yín àti ipa takuntakun tí ẹ̀yin gan kó ìyẹn nínú ẹgbẹ́ òṣèré orí ìtàgé ìyẹn fún ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ lè bá wa sọ fún àwọn tó wà lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ wa?
Ẹ ṣé gan. Nínú ẹgbẹ́ TAMPAN, ọ̀pọ̀lọpọ̀ ló lè sọ nípa mi. Èmi ò ń dúró de owó ẹgbẹ́ pé owó tẹ́gbẹ́ bá pa la fẹ́ lò. Mo máa ń lo owó tara tèmi. Títí mi, àwọn nǹkan kan wà tí mi kì í fẹ́ gbọ́ ni pé ọmọ ẹgbẹ́ kan tó jẹ́ ọmọ ẹgbẹ́ TAMPAN ó ní ìṣòro, áìdá ìṣòro kìíní tàbí kejì, mi kì í fẹ́, bóyá ó sì kìíní o, bóyá ó l'accident ni o, ẹgbẹ́ wọn á sọ fún mi pé mi máa ń fowó ara mi lọ tọ́jú wọn lọ́sítù, tí mo máa ń fowó ara mi ra oúnjẹ tí máa ń pè fáwọn ọmọ ẹgbẹ́. Mo máa ń mo tí bóyá ọmọ ẹgbẹ́ mi ní case ní tàbí kankan, màá make sure pé mo yọ kúrò nínú ìṣòro yẹn ká tó mú délé, ká tó wá kìlọ̀ fún pé má ṣe irú ẹ̀ mọ́. Mo máa ń kó gbogbo pa yẹn. Tó bá jẹ́ pé níta gbọ́ pé bóyá ó sì àá tọ́jú ẹ̀ ní gbogbo ọ̀nà tó bá wù tó gbà. Àgbélé ìtọ́lọ́run bá sọ pé ọlọ́jọ́ ti dé.
Tí a bá ní káwọ gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n fi wá lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan máa ń sọ wípé àwọn òkú sábà rí ojú yín nínú sinimá, gbogbo sinimá tó sábà máa ń sọ kan máa ń fi yín hàn sí òde. Wọ́n á ní kí ló fà á gan, pé ǹjẹ́ lè bá wa sọ fún àwọn tó wà lọ́wọ́lọ́wọ́ lé báyìí?
Ẹ ṣe gan. Mo máa ń wà nínú fíìmù dáadáa. Èmi gangan mo ṣe fíìmù, mo ṣe fíìmù, mo ṣe fíìmù tó ti lé ní 30 tí mo produce, tí mi ò yá owó ẹ̀ lọ́wọ́ anybody, tí mi ò dẹ̀ gbowó lọ́wọ́ marketer. But lẹ́nu ọjọ́ mẹ́ta, torí pé bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, èmi ni alágùnbẹ́léwò tí àgùnbẹ́léwò báyìí, so òye yẹn ó affect production mi díẹ̀ láti máa produce. Ó ra affect mi díẹ̀ torí pé ó ní irú role tí mo lè ṣe nísìnyí. Mi lè ṣe role bóyá mo ṣe olóyè tí mò ń dọ̀bálẹ̀ fọba kan, mi lè ṣe.
Nínú fíìmù nísìn, ẹ ti understand? So èyí tó mo bá lè ṣe nìkan ni mò ń ṣe sí. Eléyìí tẹ́lẹ̀ tá a máa ní tàǹtà kẹrù tá a lánàá location mi láǹfààní yẹn mọ́. Mo ti di pé tí n bá máa lọ location, tí wọ́n bá níṣẹ́ báyìí, màá kọ́kọ́ gbọ́dọ̀ ìgbésẹ̀ kò ní ju sí nǹkan lọ tàbí sí méjì. So àyè ò pọ̀ fún mi láti lọ jókòó sí location mọ́ bíi ti tẹ́lẹ̀ mọ́. Gbogbo irú àwọn eléyìí tí ń wò mí, odidi ọmọ yẹn, àwa náà la dúró tí wọn láyé ìgbà tí wọn ti jẹ yẹn tá a bá wọn produce, but nísìnyí àyè ò sí púpọ̀ mọ́. Irú àwọn yẹn lẹ́ lè sọ pé ipa wo ni gómìnà kò tẹ̀lé bí wọ́n tán lè dáhùn. Kì í sèmi lẹ́ máa fi pé ipa wo mò ń kó. Òpùrọ́ lẹni tẹ́ bá bi léèrè lọ́rọ̀ nípa rẹ̀, nípa ẹni tẹ́ bi léèrè question nípa ara ẹ̀, gbogbo tó bá sọ yẹn gbàgbé rọ ni. Àwọn míì lẹ́ máa bí tán máa sọ nǹkan tó bá ń ṣe, irú ẹ̀dá tó jẹ́. Ẹ ṣé gan.
Ẹ ṣe púpọ̀. Kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn ọmọ lóòkú àti àwọn mọ̀lẹ́bí àtàwọn tó súnmọ́ ẹni tí dolóògbé sá?
Ah, wọ́n ní ikú tó pa ẹni tó bá súnmọ́ yẹn wá sí ló ń ṣe fún gbogbo wa. Àkọ́kọ́ fáwọn mọ̀lẹ́bí òkú ni pé a kí wọn pé wọ́n kú rọ̀jù, torí kò easy kọ́mọ èèyàn kódà kó má wúlò fún yàn rárá, kéèyàn máa gbúrò rẹ̀ pé ọmọ lágbájá lágbájá, orí èèyàn ó máa wú pé ọmọ wa sí ni. So mo rọ̀ wọ́n kí wọ́n kán gbà fọlọ́n pé wẹ́ bọ́lọ́n ṣe fẹ́ kó rí lórí yẹn, kí wọ́n gbà fọlọ́n, kán fọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run á tọ́jú wọn, Ọlọ́run á dáàbò ẹ̀bùn wọn, Ọlọ́run á fi sọ ẹ̀sọ́ wọn. But ìmọ̀ràn tí mo lè gbà wọ́n ni kán má gbẹ́kẹ̀lé èèyàn kan pé ẹ àwa kan làwọn ló fẹ́ dọ̀gàn. Irọ́ lásán ni. Gbàtẹ́yìn ọjọ́ 8 ń sìn, àwọn èèyàn tó ń lọ sílé wọn máa dínkù. Gbà tó bá fi wá pé 40 days sí wọn ní réyàn lé wọn mọ́. Irú èmi gẹ́gẹ́ tí mo sọ̀rọ̀ yìí sí ibi tí mo máa ń wá lójoojúmọ́ sí, mi ò ní wá bẹ̀ lọ́la náà. So kán múríra wọn bí ẹni tí ò ní bàbá mọ́, kán wá tún ara wọn mú, kán tún ẹrù wọn dì, kán múra gangan, kán múra pé yes, iṣẹ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ fáwọn ni. Ọlọ́run á dẹ̀ dúró tí wọn, Ọlọ́run á bá wọn ṣe, Ọlọ́run á dáàbò ẹ̀bùn wọn. Orúkọ mi ni Alhaji Moruf Ọláyíwọlá Lawan, aka Samofi. Mo jẹ́ governor ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀ṣun, and at the same time mo tún jẹ́ alágùnbẹ̀lẹ́wò tí Àgùnbẹ̀lẹ́wò. Ẹ ṣé gan.
Ẹ ṣe púpọ̀ sá.